Níbo ló wà?
Níbo lọ́lọ́run wà? Where is God?
Ẹ rí i pé mo sọ fún yín pé Allahu fi sàmáì àìgbàgbọ́yé ni.
Bàbá ní Allahu fi sàmáì ká máa sọ bẹ́ẹ̀, ó dẹ̀ wà ní àkídà wa bẹ́ẹ̀, àìgbàgbọ́yé ni.
Allahu fi sàmáì. Tá a bá ṣàkíyèsí, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam,
Sallallahu alaihi wasallam.
Ó gòkè lọ. Ìgòkè tó gòkè lọ lóòótọ́, àkídà gbogbo mùsùlùmí gbọ́dọ̀ gbà pé Ànábì ó gòkè
Bẹ́ẹ̀ni.
ní jàsádìhí wàrúhìhí.
Ànábì pé wọ́n ti gòkè pẹ̀lú ẹ̀mí.
Àtàrà.
Tara.
Nígbà tí ó lọ, wọ́n ní Ànábì sàlàsàlà yàní Ànábì sàlàsàlà wà wúwà náìmù.
Wọ́n ní wà lójú oorun ó sùn.
Yàní fil masjidil harami.
Ní Masjidul Haram.
Yàní wà áyè kọ̀sátì fi náómì.
Ó wá tají lójú oorun.
Ó jí bí màá ná asibahati.
Ó jí lójú oorun.
Ó jí báyìí.
Ó jí.
So nínú àwọn sọ̀hábà, ìkan sọ pé tọ́lá bá tó kàlíbáríà fàlámù àjídékà ya Rasulullahi.
Nínú àwọn sábà, ó ní yàrá súnmọ́ òjíṣẹ́ Ọlọ́run ní mo wọ́ ọ délé lánàá ṣùgbọ́n mi ò bá ẹ.
Lóru àná.
Lóru àná.
Fàkọ́ọ̀là.
Ànábì wa dá lóhùn pé.
Àmàlà ní jìbìrìlà, bẹ́ẹ̀ pé ní jìbìrìlù, bẹ́ẹ̀ pé ní jìbìrìlà, ìsìnmọ̀ àjẹmí ni tí a ní láyàtà sọ̀rọ̀ láfò. Àmàlà ní jìbìrìlà, so wàhàmàlà ní mina al-masjid al-harami ila al-masjid al-aqsa.
Tọ́ àyíká mi lé lóru àná tó bá mi lé Ìbírílù màlúmọ̀ wá. Wíwá tí wọ́n bá yóò gbé mi láti Masjidil Haram mi níbí, ó sì gbé mi ka Masjidil Aqsa.
So allati barakina hawlahu.
Ní ààyè tọ́lọ́wọ́ bá fi àlùbáríkà tó fi sọ̀rọ̀ ń jẹ.
Ẹ̀yin tẹ́ ń wò ó, ẹ máa ṣí ààrẹ nísìn.
Ẹ máa kó síáṣíá, kó máa kó náírà.
Ọwọ́ tẹ́ bá fi sí ààrẹ ní fi gbọ́mọ sí.
Ẹ ní wọ́n rà kọ́ máa ṣe.
Ẹ sì fi ka owó ńláńlá mílíọ̀nù.
Sáà
Tẹ́ bá ti gbà bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ nù. Wájàbà.
Rí bẹ́ẹ̀.
Ẹ sí ààrẹ lẹ́ẹ̀mẹ́ta, ẹ sí ààrẹ lẹ́ẹ̀mejì, ẹ sí ààrẹ lẹ́ẹ̀mẹ́rin. Gbogbo iye ìgbà tẹ́ bá lè sí ààrẹ, máa sí ààrẹ.
Wọ́n ní ẹ máa ṣe abẹ́rẹ́ lẹ́yìn máa gba ládàá, máa kó síáṣíá.
Ẹ̀sìn wa, ọ̀rọ̀ ẹ̀kọ́ ẹ̀sìn wa. Mo ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé èmi ò ṣeré. Torí ẹ̀ máa ń fa gbà mí tèmi máa fi gbé tíra ta. Mo ń wo tíra.
Gbogbo gbà.
Kò sí tí yẹn lè fi confuse mi. Àkídà tiẹ̀ mi ò lè, àkídà rẹ ò lè confuse mi.
Impossible.
Tí ń sìn. So èmi dẹ̀ nígbàgbọ́ sí Quran ju anything lọ. Àwọn evidence tí mo máa ń mú wá fún inú Quran ni mo ti máa ń mú.
Àwọn ẹ̀rí tá a ṣe wá bá máa mú wá inú Kùránì ni wá ti mú jáde.
Mi ò dẹ̀ tí ì rí àdíìsì kan tó borí Àlùkùránì.
Kò sí.
Tá a bá fẹ́ tan ara wa jẹ lókun. Gbogbo àwa mùsùlùmí a gbọ́dọ̀ kọ́kọ́ gba Àlùkùránì gbọ́ first. So níbo lọ́lọ́run wà?
Bọ́lọ́lọ́ wà.
Mo ń sọ fún ẹ pé Ọlọ́run wà káàkiri.
Ẹ̀sìn ọ.
Ìwọ ní aláwọ̀ fi sàmọ́ yìí.
Ìwọ ní sámà ló dúró sí sámánẹ̀tì.
Tó wáyé pé wà ń bì kan ni, ànábì ìbá fojú kan.
Ayọ̀ alábàájú kan.
Ìbá describe bọ́lọ̀ ṣe rí fún wa.
Ànábì bá sọ bó ṣe rí.
Ìbá sọ ojú ẹ̀.
Bá ṣe ojú ẹ̀.
Ìbá sọ bọ́wọ́ rẹ̀ ṣe tó.
Ó sọ ọ̀rẹ́ ṣe tó.
Alọ́lọ́run wà káàkiri.
Káàkiri lọ́lọ́run ọba wà. Ó sọ ara rẹ̀ mú Ànábì Mùsá ní tú ìsínà pé àní mo tún wà bí náà.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run wà káàkiri.
Ó wà káàkiri ni.
Kò sí níbi kankan.
Kò sí kébì kan báyìí ló wà, Ọlọ́run ní asọ́rọ̀.
Ó súnmọ́, ó wá súnmọ́ wa ju iṣan ọrùn wa lọ.
Ọlọ́run tó wá súnmọ́ wa ju ọ̀run wa lọ.
Ó ní fàyè ní kọ̀rí ibù.
Ọlọ́run ni mo súnmọ́ yín.
Min abúlé wàrídì.
Ju iṣan ọrùn yín lọ.
Wá ní aláwọ̀ fi sàmọ́ yìí.
Kíkà yóò jẹ́ ní o.
Anábì gòkè lọ. Kùránì jẹ́ ká mọ̀ kó gòkè lọ.
Kùránì jẹ́ kí màá tó kárí ọlá gòkè lọ.
Ó dé òpin.
Ó tó pin.
Ó dé Sidratil Muntaha. Ibẹ̀ ni Jìbìrìlà ti padà.
Lọ́lọ́ ti padà.
Sídírátì Múntàá.
Sídírátì lè mọ̀ ká ibẹ̀ ló ti padà. Òpin ìrìn àjò tiẹ̀ lọ.
Jìbìrìlà gan òrọ́ lọ́hùn.
Náà rí.
Abẹ́ ẹ̀ gbọ́ ni.
Ìbírí làkàn Angel Gabriel ogun ọ̀rọ̀ náà.
Ó níbi tí mo níbi tágbára mímọ́ rẹ o.
Àyè mi ní ojú àfimí sí tèmi ní.
Ọlọ́run kan dírẹ́sì ibi Sídírátì Múntàá yẹn, àfa ó dírẹ́sì ẹ̀. Ó dàbí ọdún kan tí mo sọ fún yín pé lásìkò tí Paris níyì gan, tí ò sílùú tó dáa tó lágbẹ̀ẹ́, tẹ́ bá kọ́ bọ́ọ̀lẹ̀ ní airport wọn báyìí, wọ́n sílì gbogbo ẹ̀ ni, ẹ rò pé inú sọ́mọ̀lẹ́ wà ni. So bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe sílì gbogbo àwọn ibi tá ànábì tó sí ní àfonúfojì. Ó wá balẹ̀ ní àyè táwọn ìmọ́lẹ̀ wá lágbo. Ọlọ́run fi jí tóbi ẹ̀, ó fi hàn ànábì ni. Ìmọ́lẹ̀ wá ń ṣe yànnà, ìmọ́lẹ̀ wá ń ṣe yànnà. Ó ní ó yá dó mbẹ́ òun. Ó yá máa sọ pé àtàyà tó lè láàyè. Wọ́n wí bẹ́ẹ̀, àkídà mùsùlùmí gbọ́dọ̀ gbàgbọ́ bẹ́ẹ̀. Asákìá tó lè láàyè, àtọ́ ìbátúsọ́lá tó lè láàyè, àsàlámù àlékà ayọ́ ànábì wa rahmatullahi, àsàlámù àléná wà lẹ́bàdìlẹ̀ sọ̀rọ̀. Nígbà tí ànábì bá ń kàtáyà, tábà bí mùsùlùmí léèrè pé bóòlù ànábì sí kàtáyà, ànábì kì í kàtáyà tiẹ̀ pé tábà bá ní àtàyà tó lè láàyè, àsákìá tó lè láàyè, àtọ́ ìbátúsọ́lá tó lè láàyè, yóò àdákẹ́. Àwọn sábà ní sálámù alayka ayú ànàbíyù wa rahmatullahi wa barakatu. Ànábì ó sẹ̀ wá gbé pé sálámù alayna wa ala ibadillahi. Yóò wá ní ashhadu an la ilaha illallahu wa la sharika lahu.
وأشهد أن محمدا عبده
Wa rasuluhu. Àyà lọ́dọ̀ sí ìsáàsì níbẹ̀ ọ̀nà. Àwọ̀ ò kórìíra ẹnìkankan. Ó yẹ ń sìn àtàyánu àtàṣáhùdù.
Táyà.
So ìsìláàmù wọ́n ní bẹ́ẹ̀ ẹ mọ́ tó lójú òpó kìí ṣeré sá. Onísìnà eré. Ọlọ́run wà káàkiri. Ẹnìkan bí mi léèrè nínú ọ̀rọ̀ tá a sọ nípa part one yẹn. Ó ní yá ṣé o. Ó nígbà tẹ́ lọ́lọ́run wà káàkiri, tẹ́ lọ́lọ́run wà nílé ìgbẹ́. Ó ní tẹ́ lọ́lọ́run wà léwẹ̀. Ó ní sẹ́ mọ̀ pé àyè ìdọ̀tí ni. Mo ní ọkàn rẹ ló sọ pé àyè ìdọ̀tí ni.
Ọkàn rẹ ló sọ bẹ́ẹ̀.
Mo ní ìgbẹ́ oyin mọ̀làwá ńlá.
Lọ́wọ́ kan.
Eṣinṣin oyin ìgbẹ́ mọ̀ ni.
Ìgbẹ́ tí ẹsisi oyin bá yà, òun làwa ńlá bá ń pèlè ẹ bá móye, ẹ bá móye kọ́ wá.
Ìdọ̀tí mọ̀ ní lọ́dọ̀ tiwọn.
Ìdọ̀tí lọ́dọ̀ tí wọn, àwọn ti yá dànù nígbẹ̀ẹ́.
Ilé ìgbẹ́ tẹ̀yìn ń wíhun, ẹ̀yin lẹ́yìn ń sọ pé dọ̀tí.
Ìdọ̀tí lọ́dọ̀ tí yẹn.
Gbogbo ibi tí ẹ̀dá Ọlọ́run bá ń gbé, gbogbo ibi tí ẹ̀dá Ọlọ́run bá lè dúró sí, ibi mímọ́ ni.
Ibi mímọ́ ni.
Ọkàn yín ló ń dọ̀tí.
Ọkàn yín ló dọ̀tí, bọ́ọ̀sì sí tọ́lẹ́tì, àwọn bá yẹn ń bẹ̀ àbí tó bá ní àdànù ló kù.
Ayé tí wọ́n nu tí wọ́n gbádùn.
Ayé tí wọ́n nù. Ilé oúnjẹ tí wọ́n nù.
Ọlọ́run sì ló dá gbogbo wọn.
Ọlọ́run ló dá wọn.
Tó o bá ń pe tọ́lẹ̀tì ní àyè ìdọ̀tí, ẹ̀mí rẹ ló dọ̀tí.
Ẹ̀mí ẹ̀ ló dọ̀tí.
Ìgbẹ́ tí wọ́n ń yà wọn, ó ní tán fi ń dá. Ìgbẹ́ rẹ náà fi dá yán.
Ẹ̀dáyà.
Gbogbo ẹ̀ kò sí tó wéèsì lọ́dọ̀ Ọlọ́run. Ìtọ̀ rẹ tó ọ̀tọ̀ náà fi dá ẹ̀fọn.
Ọ̀rẹ́ ilé kan.
Ẹ̀fọn tó ń pa ọmọ rẹ ni.
Máa ní. Yóò kú ọjọ́ háì.
Bẹ́ẹ̀ ni.
Ó sì pa á.
Ó náà ń jẹ ó jọlá bàbá rẹ̀ àbí ìyá rẹ̀ ni.
Ayò. Ọmọ wa lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Òun náà wá gbẹnu sí i.
Ó wá jẹ́ ń bẹ̀.
Ó wá jẹ́ ń bẹ̀ ni.
Níjọ́ mi ẹ̀rí aáyán mi yóò fò mọ́ ẹ má sọ pé ẹlòmíràn ní àjẹ́ ní aáyán kò jù ó wò pé my mommy.
Ara ẹ̀ ló ti jáde.
Yóò wá fò mọ́.
Ó fò mọ́ ọmọ sọnù. Ara ẹ̀sìn ló ti jáde.
Bẹ́ẹ̀ ni. Ara ẹ ló ti jáde.
Ayọ̀ bébì.
Ara ẹ náà ti dà. Àmọ́ ńgbà tí ò jọ ẹ́, ìgbà tẹ́ ẹ̀ jọra.
Nígbà tẹ́ ẹ ti jọra lójú ọkọ ìrànlẹ́jọ́ máa wọ́n sọnù.
O ò accept ẹ̀, o ò gba tiẹ̀ náà.
Ó bá tiẹ̀.
Ó di sónù ẹ̀.
Ìsọnù ẹ̀.
So ọmọ rẹ tí ò bá bẹ́ẹ̀ ṣe ìsìláàmù kì í sọmọ rẹ.
Ìsọmọ rẹ̀ ó ti sọnù ẹ̀ náà ni.
Tó ti yé ọ.
Ẹbí rẹ tí ò bọ́ ṣẹ̀sìn rẹ kì í ṣẹbí rẹ.
Ẹ̀kọ́.
Ọmọ rẹ wá ń ṣẹbọ, ìyàwó rẹ ń ṣẹbọ, ìyàwó rẹ ń lọ ṣọ́ọ̀ṣì, ó wá ń kakú ìyàwó rẹ. Ó dìgbà tó bá lè gba áyán gẹ́gẹ́ bí ọmọ rẹ, tó lè gba ẹ̀fọn mára bí ọmọ rẹ. Ẹ mọ iye owó tẹ fi ra fílìtì. Àwọn ọmọ yín lẹ̀ ń pa o. Tó lára yín la ti dá wọn.
Ara yín ni a ti dá wọn. Wọ́n rí pé jẹ̀rẹ́ náà ní máa mú sá.
Ẹ̀jẹ̀ rẹ ní máa mú.
Tó bá ti pé sùn ọ̀dẹ́ báyìí yóò fa ní
Yóò fa ní fìn. Àbí ọgbà tó bímọ kalẹ̀, ó ṣàgbọ́dọ̀ tọ́jú ẹ̀.
Wọ́n sàgbọ̀dọ̀ jẹun.
Yóò sá jẹun.
Ẹ̀gbọ́n rẹ̀ náà sì wà lóde tán náà jẹ́ àìsí.
Tọ́ lọ́lọ́run fi ní ìnà hákìrà mọ́kùn bá ń parí ẹ̀.
Ìtàláì àti kọ́ ọ̀kan.
Ẹni tó dáa jù lọ́dọ̀ tèmi òun lẹni tó páyà mi.
Ẹ tó fáyè mi ọlọ́wọ́ bá èmi ọlọ́wọ́ bá ní mo endorse.
Òun ni mo endorse.
Mo endorse.
Òun dẹ̀ ni mo accept. Mo á sọ fẹ́ni tí bí mo ní Ọlọ́run wà nílé ìgbẹ́ mọ̀nà, ó wà nílé ìtọ̀. Bára bá ní ó nílé ìgbẹ́, rántí rẹ̀, yóò dán lóhùn bẹ́ẹ̀.
Rántí Ọlọ́run.
Bára bá ní ó nílé ìtọ̀, yóò dán lóhùn bẹ́ẹ̀.
Lọ́dọ̀ lóhùn.
Bójẹ́nu yàrá rẹ̀ lára ti ní ọ pé yóò dán lóhùn bẹ́ẹ̀.
Lọ́dọ̀ lóhùn mọ̀nà.
Gbogbo bí ọba ti pé yóò dán lóhùn.
Lọ́dọ̀ lóhùn.
Bọ́ọ̀ lọ Mọ́kà yóò dán lóhùn.
Lọ́dọ̀ lóhùn.
Bọ́ọ̀ wà nínú ànsárùwàrà yóò dán lóhùn.
Lọ́dọ̀ lóhùn.
Kódà nǹkan mi wà tó lè ṣeé ṣe ń bí ọ lè torí ẹ̀ lọ Mọ́kà kó má dán lóhùn bẹ́ẹ̀.
Ó jẹ́ pé bí yóò ti dọ̀ lóhùn.
Ẹ pé bí ni ó ti dán lóhùn.
Tóbi kíbi Ọlọ́run wà.
Gbogbo ibikíbi ló wà. So ẹ jẹ́ á lọ sí Suratul Isra'i, ẹ jẹ́ á tún wò wò.
Chapter 17.
Verse 60.
Verse 60. Suratul Isra'i.
Báyìí dàbí bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní wáyé kúlí náà lákà.
وإذ قلنا لك إن ربك أحاط بالناس.
Ọ̀ ń gbọ́ bọ̀.
وما جعلنا الرؤيا التي أريناك إلا فتنة للناس وشجرة ملعونة في القرآن ونخوفه فما يزيده إلا طغيانا كبيرا.
وإذ قلنا لك إن ربك أحاط بالناس وما جعلنا الرؤيا التي أريناك إلا فتنة للناس وشجرة ملعونة في القرآن ونخوفهم فما يزيدهم إلا طغيانا كبيرا.
Ọlọ́run wáyé kúlí náà lákà inna rabbaka ahata bin nas.
وإذ قلنا لك إن ربك أحاط بالناس.
Ọlọ́run ní ìwà ànábì. Quran 17 verse 60.
Verse 60.
Nígbà tá a sọ fún ọ pé Ọlọ́run rẹ ó yípo ó gbogbo bí ó rọ kiri káwọn èèyàn gbogbo bí ẹ wà nù yàrá, ó wà pẹ̀lú yín, ẹ wà nù ilé, ó wà pẹ̀lú yín, ẹ rìn lọ, ó wà pẹ̀lú yín. Ọlọ́run ní ìwà ànábì sọ́nà tí ó ń gbà tí mo wí fún yín.
وإذ قلنا لك إن ربك أحاط بالناس.
Ọ̀kan nu. Ọlọ́run ní wa ma ja'alna ruya lati
وما جعلنا الرؤيا التي أريناك إلا فتنة للناس.
Ọlọ́run ní rúyàn lẹ́tì ara ìnáka, àwọn rírí tá a fi hàn ọ́, ìrírí tá a fi hàn ọ́ ńgbà tó wá sókè. Àwọn kan sọ pé mo wà níbì kan, mo dúró níbì kan, ní tí mo fẹ́ orí náà nù.
Náà náà.
Rúyà. Ọlọ́run ṣe sọ pé ọmọ ìjà iná wúlímù láti ara ìnáka, kò sí pé lálàá.
Wọ́n fi lálàá. Wọ́n á lórí yà.
Ọmọ ìjà iná wúlímù láti ara ìnáka wọ́n máa jà iná rúyà.
وما جعلنا الرؤيا التي أريناك.
Ibi tí mo gbé ọ wá pé kó wá rí tí mo fẹ́ kó rí, mo fẹ́ kó rí, mo ó rìnrìn àjò pẹ̀lú ara àtẹ̀mí ni. Tó ti ń sìn, ànábì rìnrìn àjò
صلى الله عليه وسلم.
pẹ̀lú ara àtẹ̀mí, kì í sàlá.
Àlákọ́ pẹ̀lú ara àtẹ̀mí làná fi gbé lọ.
So róyà láti ara yìí náà kà.
وما جعلنا الرؤيا التي أريناك.
Ìgbà tí mo fi hàn ọ́ àwọn mọ́làkútì, àwọn kí ni àwọn tí máa dírẹ́sì event yẹn, kí la ti pè wọ́n? Event planner. Bí mo ṣe àfáà, bí mo ṣe dírẹ́sì àwọn àyè tó dé bó ṣe rí wọn, bó ṣe wá dáa tóun, bó ṣe fáyìn tóun, tó ṣe pé ó yẹ kó rí mi, kó rí mi náà lórí àga kan tó wá rí mi.
Ǹjẹ́ wá rí mi? Tó rí mi bí?
Ibi táwọn wí dáa débi pé ó fẹ̀ ju gbogbo ayé yìí lọ, ó wá fáyìn lọ bẹ́ẹ̀.
Ó yá ní bẹ́ẹ̀.
Sẹ́wọ̀n pé ó yẹ kó rí níbìkan kó jókòó pé èmi ni Ọlọ́run, èmi gan rèé o.
Ọlọ́run bá kankan tó dá wà lé. Yàtọ̀ mi tó
Ẹ lóòótọ́ mo gbé ọ gòkè, báyìí pé bẹ́ẹ̀ ni mo wà permanent ni ọ̀ bá rí mi.
Ọba rí mi Ọlọ́run. Ọba rí mi báyìí.
Rúyàn láti ara ìnáka, rírí ojú náà ń pè é, kì í ṣe àlá tó ti yẹn ń sìn. Ọlọ́run bá gbọ́n ju gbogbo wa lọ, kò pé ní úlímù rúyà ni ó fi hàn pé Ọlọ́run gbé ara àtẹ̀mí gòkè ni lóòótọ́. Ọlọ́run mo á ṣe tí mo fi ṣe ní fìtínà táìlì náà ṣe kẹ́yìn èèyàn máa jiyàn, àwọn tí ò ní làákàyè wọn ò ní à bóòlù èèyàn ṣe lè lọ sánmọ̀, bóòlù ló ṣe possible. Ẹ mọ̀ pé asara wa lẹ́sà jura wa lọ.
Bẹ́ẹ̀ni.
Tí àmọ́ fira wa wà nábì ni.
Òjò.
Ọlọ́run ló ń dáyàn, òun ló ń pọ́n léjù, òun ló ń fún lọ́lá ju gbogbo àgbáyé. Ẹ kẹwàá máa mi kàn pé ẹ bó ló ṣe lè gun sánmọ̀ lọ.
Ló pọ́sibú.
Kèfèrí ni máa jiyàn báwọn.
Èfè ní ìyẹn bẹ́ẹ̀.
Kèfèrí ni Ọlọ́run ní ẹ má di káfèrí o.
Ó gbọ́dọ̀ yí rẹ̀ wò. Ẹ má ti ká fìrí.
So Ọlọ́run ní rúyàn láti hàrà ìnáka, wọ́n máa jáhàlì náà rúyàn láti hàrà ìnáka illa fitnatan linnas.
وما جعلنا الرؤيا التي أريناك إلا فتنة للناس.
Àyà Kùránì láǹkà yìí, àdìsí kan Malik ibùnú sàásà kíni kan mi ò ní tẹ́sí ní tẹ́sí gbóná dandan wa.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kùránì ni ó tọ́ka gbogbo ẹ̀.
Ní tí Kùránì bá wí ní ká tú.
Ọ̀nẹ́ká tún.
Tafsiri tó bá sọpọ́tì tí Kùránì wí la máa gbàgbọ́.
Ọ̀nà ẹ̀dọ́s.
La máa endorse. So Ọlọ́run wá ní ẹ máa gbọ́ o.
وشجرة ملعونة في القرآن.
Ẹ má ti débẹ̀ o. Ẹ wá bá padà sí Suratu Najmi. Ọlọ́run wá ní ẹ máa gbọ́ o. Rúyà láti ààrẹ náà kà ń. Ànábì lòun lọ òkè, òun rí Ọlọ́run. Nígbà tán bí tẹ́ bá wo inú àwọn ìwáyà kan kọ ní Suratu Isra'i, wọ́n bi ànábì pé bóun ní ra'aytu rabbi azza wa jalla.
Ọlọ́run lọ lọ́wọ́ bá wà bá lè.
So níbo lọ ti rí? Kò lè sọ, kò ṣe sọ.
Bọ́ọ̀ ló ṣe é ní lọ kiri, ó ló sáà lọ́wọ́ bá.
Ṣùgbọ́n ó dé àyè kan. So ìyẹn náà fi sọ fún Ọlọ́run wa ní wá rán sí gbogbo àwọn èèyàn pé afàtúmọ̀rú nàwú ó ọ̀gbọ́n.
أفتمارونه على ما يرى.
Ṣé àwọn àṣẹ pé afàtúmọ̀rú nàwú àlá úlímì yìí.
Ó àlàmà yàrá.
Alàmọ̀ yàrá lọ́wọ́. Ṣé ẹ fẹ́ máa jiyàn, ẹ fẹ́ máa jà yàn lórí nítorí ni?
Lórí torí báyìí ní rírí ojú.
Rúyàtul ayn.
Mo sọ pé tó lálàlá, wọ́n ní tó rí rírí ojú, ẹgbẹ́ máa jà yàn ni.
Ẹ fẹ́ máa jà yàn ni.
Kí lẹ́fẹ̀ẹ́ máa jà yàn fún?
Nsọ́wájú díẹ̀.
أفتمارونه على ما يرى. ولقد رآه نزلة أخرى.
Máa gbọ́ ọ, wọ́n lọ kẹ́lẹ́ ra àwùjọ sílẹ̀ tán ní wúrà níbi táwọn àwọn àfáà tí máa gbé gbági nù. Ọlọ́run ọba fún rẹ̀, ọba ọ̀jọ̀gbọ́n. Wọ́n lọ kẹ́lẹ́ ra àwù, wọ́n á sọ pé ó rí Ọlọ́run, Ọlọ́run kò rí o.
Bẹ́ẹ̀ni, wọ́n lórí Ọlọ́run ẹ pé.
Lọ́sílẹ̀ táwọn ra irọ́ o. Wọ́n lọ kẹ́lẹ́ ra àwù, ó wá rí Jìbìrìlù násílẹ̀ tàn ní wúrọ̀.
ولقد رآه نزلة أخرى.
Ó rí Jìbìrìlù níṣẹ́ ẹlẹ́ẹ̀kejì.
Níṣẹ́ ẹlẹ́ẹ̀kejì.
Tó fi mọ̀ pé Jìbìrìlù tó rí òun, Ọlọ́run fi hàn pé òun tóbi kọjá ẹni téèyàn rí.
Ọlọ́run fi hàn pé Jìbìrìlù tó ti rí yẹn. Ọ̀rọ̀ bí Ọlọ́run ọba mo tóbi kọjá téèyàn máa rí.
Ṣébí ẹ̀yin rí mi lẹ fi ń rí mi fìn. Bẹ́ẹ̀ bá rí mi ẹ̀ ní rí mi fìn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹlòmíì nílùú òyìnbó tí wọn ò fojú kàn mí, ẹlòmíì sì lè ṣe ẹ̀rí ẹ̀ta ṣẹ́ẹ̀dì sí. Ọ̀ rí mi fètètè, ọ̀ fojú rí mi báyìí. Lọ́sọ̀ pé wọ́n gbọ́ láàyè pé ẹ wá rí ṣéwù, ọ́ rí ṣéwù, ṣé ṣéwù náà rè.
Ṣéwù náà nìyí.
Ìtọ́lọ̀ fi jù á lọ nù.
Tọ́lọ̀ fi jù á lọ tó òfin bí arí òun nìyẹn.
Ẹ rí fín bẹ́ẹ̀ bá rí.
Á rí bá rí. Àrọ̀ lọ́wọ́ bá fi pẹ́ẹ́tẹ́ bó ṣe yí náà ní.
أفتمارونه على ما يرى.
Ànábì ti rí Ọlọ́run, ó ti rí Ọlọ́run nínú ẹ̀mí. Ó ti mọ pàtàkì Ọlọ́run.
Tí mo bàbá rẹ̀.
Ẹni bá ti dọ́lọ̀ mọ̀ tó ti rí Ọlọ́run, tó bá dọ́fíìsì mi tó rí mi báyìí, yóò máa wu Ọlọ́run lára mi báyìí. Ṣùgbọ́n tí ò bá rọ́lọ́run, tí ò gbọ́n yóò, èmi náà lọ́dọ̀ wọn, mo lọ́dọ̀ wọn. Yóò máa wò pé èèyàn kan lásán mo kàn dé, èmi náà dọ́dọ̀ ẹ̀, ọ̀ rí Ọlọ́run.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
أفتمارونه على ما يرى ولقد رآه نزلة أخرى.
Bó o bá nígbàgbọ́ ṣíṣe rẹ̀ gan, ọ máa rí Ọlọ́run lára rẹ̀.
Máa rí Ọlọ́run lára ṣéwù rẹ̀.
Àmọ́ wọ́n tó ọ̀dọ́ lọ́mọ tẹ́lẹ̀, tó ọ̀dọ́ lọ́mọ tó ọmọ náà, ọ máa retí idán, ọ máa retí mérékù, ọ máa retí irọ́.
Míròkù lọ́ máa retí. Máa retí bìsàbìsà.
Bisabisa.
Ọ̀sẹ̀ bìsàbìsà.
Anábì ti rí Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Ó ní rọ̀hẹ́ ètò rọ̀ bí àṣàwàjálà, mo ti rọ́lọ́run mi.
Ọlọ́run mi.
Ọlọ́run máa wá báyẹn nu yàrá tó jáde sí ọ, tó sì rí.
Ó sì rí.
Yìí máa pàdé èèyàn lójú ọ̀nà tí ó pàdé rẹ̀ tó sì rí. Iní máa fà á, ẹ̀rẹ́ lómi yóò máa ṣàdúà lọ́sàn-án, yóò máa ṣe lóru, àdúrà rẹ̀ ò sì ní gbà. Because àdúrà tí ń ṣeun ni ó ti jọ rẹ̀ lójú lórí ẹ̀.
Ó ti jọ rẹ̀ lójú lórí àdúrà tí ń ṣe ni.
Àdúrà bá wa ṣe ń bẹ lọ́hùn yìí, àdúrà bá ṣe ń pe Ọlọ́run yìí, yóò tún fi kárí mi sí.
Ọlọ́run yìí. Àti Ọlọ́run yìí.
Ẹnìkan kan wá bọ́ sínú ilé láàrin ìṣẹ́jú 5, mo fẹ́ nǹkan báyìí, sánmọ̀ ó sì máa dàrú, ilé ó sì máa mì, Ọlọ́run ó sì máa fún.
Ọlọ́run sì máa fún ní fífẹ́ yẹn.
Tọ́lọ́run wá ń ṣẹgbẹ́ mi rẹ ni.
Lọ́wọ́ kọ́.
Ẹ máa tanra yín, ẹ dọ́lọ̀ mọ̀. Ẹni tó bá dọ́lọ̀ mọ̀ nínú ẹ̀mí, ó kè ń sìn. Nígbà tí ànábì Musa lọ sí Túlì sínú,
Lórí sí náà.
tọ́lọ ní ìnà ní hànà lọ.
Ọlọ́run ní èmi Ọlọ́run ọba lọ́lọ́run. Áì.
Nísìn gbọ́, ẹ máa gbọ́. Tó bá kọjú síwájú yóò gbọ́.
Yóò gbọ́.
Tó bá kọ ẹ̀gbẹ́ yóò gbọ́.
Yóò gbọ́.
Tó bá kọ ẹ̀gbẹ́ òsì yóò gbọ́.
Yóò gbọ́. Ẹ̀yìn rẹ̀ yóò gbọ́. Lókè ń gbọ́. Nísàlẹ̀ ń gbọ́.
إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم
Òkan sì ń gbọ́. الصلاة.
Ọlọ́run sì lọ́ba lórí òkè. Ó lọ́ba lórí òkè. Ẹ wo ibi tọ́lọ̀ ti bá nàbí mọ́mọ́ sọ̀rọ̀ ní tiẹ̀. Ọlọ́run ọba dírẹ́sì ibẹ̀ yẹn, ó dírẹ́sì ẹ̀ dáadáa. Pé téèyàn bá wo nínú kíásì pé à tó yẹ kó Ọlọ́run bá máa wà níbì kan ni, ó yẹ ká bá lórí ìjókòó ń bì.
Ó yẹ apá lórí ìjókòó bí yìí.
Ntọ́lọ́run fi hàn nábì nù.
Kò síbi tí ò sọ́nà gbogbo ọlọ́run ọba àlejò ọlọ́wà.
Ẹ o, ó yẹ ká bá ń bì.
Ó yẹ apá níbí yìí. Níbi tó ń tẹ́sí tó fún àìtó fi pa àtúwálẹ̀ kú bẹ̀ yìí. Ó yẹ apá lórí òkú lórí àga ìjókòó kan.
Tí mọ́lẹ̀
Ní ọlọ́wọ́ bá tó dá gbogbo ayé nì.
Tó sì dáa lọ tí ò lópin.
Tí ò lópin, tó fàìn, tó yáyì.
Tó rẹwà.
Ọlọ́wọ́ bá ń bẹ́ẹ̀.
Ó yá bá mẹ́.
Ó yá ká láàrin yẹn. Àní òsì tó sọ̀rọ̀.
Tó o bá ń rọbí lọ́wọ́, Ọlọ́run wà pẹ̀lú rẹ̀.
Ọlọ́run wà pẹ̀lú ẹ. Bàbá ṣe sáà ní tábà ọwọ́ tọ́lẹ́tì, tọ́wọ́ bàbá dà níyàn, ọ̀fọ̀rúkọ Ọlọ́run sí.
Ìyẹn lọ́lọ́run fi mú ànábì wá lọ́nà tí ọ̀nà tí gbogbo wa gbà wá ká fi lè mọ̀.
صلى الله عليه وسلم.
Ó yẹ kí irú ànábì ó sọ̀kalẹ̀ ń sánmọ̀ ni. Ìyá bàbá tiẹ̀ náà bá ìyá rẹ̀ sùn. Bí bàbá tèmi náà ṣe bá ìyá tèmi sùn. Tó ti yé ọ. So bọ́lọ̀ ṣe má ànábì wá nù.
صلى الله عليه وسلم.
À ń bóbin sùn, à ń bóbin lò pọ̀ lọ́nà ẹ̀tọ́, ẹ̀gbin kọ́.
Nǹkan.
Jẹ́nàbà tán ní àwẹ̀ kàrámọ̀ ni.
Kàrámà ni.
Kàrámọ̀ tó lè ìsàníyà ni. Ó ọ̀gbọ́rọ̀ yìí.
Kàrámà ní fáwọn ènìyàn.
Kò túmọ̀ sí pé ẹ̀gbin.
Kò túmọ̀ sí bẹ́ẹ̀gbìn.
Ọwá ń sá fóbìnrin, ọ̀sá fóbìnrin, àṣùbìlà, ọládùá kan, àṣùbìlà, àwèrè. Sá fóbìnrin. Ìgbìyàwó rẹ̀ nú kọ́ bá obìnrin rẹ̀ lò pọ̀ dáadáa kára rẹ̀ ó gbọ́n yàgìyàgì.
Súnmọ́ dáadáa. Gbé súnmọ́ dáadáa.
Kọ́ wẹ̀ kọ́ sinmi ká mo fẹ́ lọ ṣàdúà.
Ọkọ̀ ẹ̀kọ́ sí ni.
Ìyàwó rẹ̀ ó sọ pé pẹ̀lú ògbọ́lọ́ àdúrà rẹ̀ ó gbà.
Gbà.
Yóò sì gbà.
Yóò sì gbà náà. Tọ́lọ́ ti dùnnú. Dùnnú lọ́lọ́ fi ṣàdúrà fún ọ.
Ọ wá ń sá fóbìnrin ní ẹ torí kọ́ lè mọ́.
Olórí iṣẹ́ kan tó ní láti ní kan tó ń sà.
Ìgbà tó karambà ní wá sẹ́bọ̀rù lérí. Ó ní lásàlátù àwọn wọ́n fáwọn ṣẹ́ kan. Èmi ò fún iṣẹ́ o.
Àbá òun wá ń sẹ́ o.
Ìwọ ọkọ rẹ̀ fabóhùn tú lórí ẹ̀.
Ìgbòrò lórí ẹ̀.
Sínú bẹ́ẹ̀dì.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́kíṣẹ́ ò sí lọ́dọ̀ tèmi o.
Ọkọ̀ kan rẹ lódó.
Gbọ́n nǹkan rẹ lódó.
Wọ́n lódó.
Wọ́n dá lóhùn. Iṣẹ́ wo náà
الله.
wọ́n dá lóhùn, alábòsí ni. Ìdọ̀tí kọ́.
Ìdọ̀tí kọ́. Iṣẹ́ ìdọ̀tí bára rẹ ló jáde.
Bó bá ṣe pé dọ̀tí ni obìnrin bí bá sùn ní 15 lànàbì fẹ́.
Lọ́kọ̀.
Yín sì ń bá wọn sùn. Níbo ni wọ́n ti rí tiẹ̀?
Bọ́lá ti rí díẹ̀.
Wèrè.
Mi ò fẹ́ràn obìnrin tó ti wáyé o.
Àìfẹ́ràn obìnrin rẹ̀ ń Ọlọ́run sì máa bínú sí ọ.
Aláwọ̀ máa bínú sí ọ, ìmọ̀lẹ́ òsì máa kó lára rẹ.
Má ló sì máa kú lára rẹ̀.
Máa kó lára rẹ ni. Ọ̀fẹ́ràn obìnrin. Tí bàbá rẹ̀ bá fẹ́ràn ìyá rẹ̀ tó wọ́n sì bí ọ.
Ọ̀ ń gbọ́ bọ̀. Má fẹ́ yàwó yàwó ni.
Ìyàwó oníyàwó ni ọmọ sùn mọ́.
Má kojú bọ ara ọkọ ọlọ́kọ.
Ara ọkọ ọlọ́kọ má jẹ́ owó ọ.
Má jẹ́ owó ọ.
Má jẹ́ owó ọ.
Ntọ́lọ̀ bá ṣe fún ọjọ́ tó ọ.
Bí ẹni ọjọ́ owó ọ.
Dèédé. Má sojú kòkòrò.
Má sojú kòkòrò. Má jẹ́ kíkà ìlú ló wú ọ.
Kóbìnrin náà ó sì má jowú. Má jowú àjẹjù.
Má jẹ́ owó àjẹjù. Jowú mọ níwọ̀n.
Jowú mọ níwọ̀n.
Jowú mọ níwọ̀n. Owó tí mo lè dá sí ìdí sọ̀rọ̀ fún ẹ̀ la. Sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Sọ́ra ń bẹ̀.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Kí yòókù ọmọ gbọ́n.
Ọmọ ọgọ́rùn.
Ọlọ́ni wà ṣẹ́jẹ̀rà tá màlìhù nàta mo rò pé ti yé yín pé ànábì rí Ọlọ́run.
Láàárọ̀ Ọlọ́run.
Ṣùgbọ́n rírí tó rí Ọlọ́run kò rí Ọlọ́run ní rí pé bó ṣe ní bójú rẹ̀ ti ríre, bọ́wọ́ rẹ̀ ti ríre, bẹ́sẹ̀ rẹ̀ ṣe ríre.
Ọwọ́ rẹ̀ ti rí rè. Ọwọ́ rẹ̀ ti rí rè.
Ó rí ó dé ààyè kan tó lágbára yẹn wá ń gbọ́rọ̀.
Sọ̀rọ̀.
Ààyè yẹn mọ́ gan. Ibi tá ànábì Musa ti gbọ́rọ̀ Ọlọ́run tiẹ̀.
وإسحاق الله.
Ààyè yẹn tẹ́ bá débẹ̀ gbákùgbàkú lórí gbákùgbàkú ààyè tá àti ẹ̀ gbọ́dọ̀ rò pé Ọlọ́run lè bá ní sọ̀rọ̀ ńbẹ̀.
Lọ sí bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Lórí òkè mo gun bẹ̀ ní o, mo gun bẹ̀, mo dé, torí ẹ̀ ló jẹ́ fi fọ́tò hàn yín.
Àbí?
Mo gun bẹ̀, mo sọ̀kalẹ̀. Ìrìn àjò yẹn le gan, ṣùgbọ́n mo try, mo rí i pé mo rí gùn. So a rí mọ́sálásí ńbẹ̀, a dẹ̀ rí ṣọ́ọ̀ṣì àwọn Júù, a rí ńbẹ̀ lórí òkè Túrì Sínà yẹn. So láti fi mọ ntí Kùránì ń wí bó ti rí confirmation òní mo bá lọ.
Orí.
Àkíkà, tó ń pè ní àkíkà.
Information.
Mo gùn, mo rí bẹ́ẹ̀. So Ọlọ́run ṣe wá bá Musa sọ̀rọ̀ ń rúbẹ̀ nínú àyè lóní fà lánàá lẹ́ka bọ́ bàtà rẹ̀.
Àbí? Bàtà rẹ̀.
So ibi tẹ́yìn rò kó dọ̀tí hùn mímọ́ ni lójú Ọlọ́run.
Ní mímọ́ ni lọ́dọ̀ Ọlọ́run.
الله.
Ọ̀dọ́ yìí ló ti dọ̀tí.
Ọ̀ ń báyàwó rẹ̀ sùn dáadáa, ìbádà ni.
Ìbádà ni.
Kó mọ báyàwó rẹ̀ lò dáadáa, kó mọ tẹ́ lọ́rùn, ìbá ẹ̀sìn ni.
Ayò ọmọ orun fún ọ.
Lómi alóṣù kẹta tó ń tún súnmọ́ ìyàwó ní.
Ó ní àdúrà kan, ó ní iṣẹ́ kan tó ń ṣe.
Tó wá ní yá tó jẹ́ yẹn ni.
Àdúrà yẹn ò ní gbà rárá.
Àdúrà yìí ò ní gbà fún ni tó bá béèrè.
Mi ì ṣépèlé ẹ o. Bára rẹ ò bá le tó àwọn àgbàlagbà lọ.
Àwọn àgbàlagbà lọ.
Wọ́n fún ọ ní nǹkan. Burantaṣi.
Wọ́n fi ètò gbéra kó lè bàa lé.
Ọ̀ ń gbọ́ bọ̀.
Ọmọ dáadáa. Olóúnjẹ ní ìpín bọ́ kí ẹ̀kọ́ kò ní gbà á.
Ọ̀ ń gbọ́ bọ̀.
Bọ́ kí àmàlà bọ́ kò ní gbà á. Ètò tó yọ kíbọ̀ kíbọ̀ sí dáadáa. Ìbádà ni.
وإذ قلنا لك إن ربك أحاط بالناس
Ọ̀ ń gbọ́ bọ̀. Ọgbọ́.
وما جعلنا الرؤيا التي أريناك إلا فتنة للناس وشجرة الملعونة في القرآن ونخوفهم فما يزيدهم إلا طغيانا كبيرا.
Èmi Ọlọ́run ní ìrà níbi mo ti sọ fún yín pé Ọlọ́run ọba ó wà pẹ̀lú yín.
Káàkiri.
Ó yípo yín.
Ọlọ́run yípo wa.
Gbogbo yín pátápátá.
Gbogbo apáta lọ́wọ́ bá wà Olúwa pẹ̀lú wa.
وما جعلنا الرؤيا التي أريناك إلا فتنة للناس.
Ẹ má bàa nígbàgbọ́ pàánà bí ọ̀rọ̀ Ọlọ́run. Ó gòkè lọ́bọ́ lọ́hùn.
Ó gòkè lọ bọ́lọ̀.
Ó sì rí mọ́làkútì tó ṣe ń sìn, ó rí, ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ lọ́lọ́run wà. Ó ọ̀gbọ́.
Ìbẹ̀ kọ́ ló wà. Ibẹ̀ kọ́kọ́.
Ibi táwọn ẹbí ti ń bọ̀ náà, Ọlọ́run wà.
Ọlọ́wọ́ ń bẹ́ẹ̀. Mọ́sáàsì tó gbà kọjá àti mọ́sáàsì àti mọ́sáàsì kejì. Ọlọ́wọ́ ń bẹ́ẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Ó wà ń bẹ́ẹ̀.
وما جعلنا الرؤيا التي أريناك إلا فتنة إلا
A máa ó dá àwọn èèyàn sí àdánwò pé ẹ máa drag. Nígbà tán tún gbé ọ̀rọ̀ ẹ̀yẹ̀ náà Aisha wọ Isra wa Miraji, mo ní ẹ̀yà arábísí àpònú báyìí, ìyàwó Aisha sọ báyìí, ọmọ ọdún 6.
Ọdún 6.
Ẹ̀yẹ èèyàn.
Ó wá sọ̀rọ̀ ẹ̀yìn náà wá múra kàkà kàkà ìsìnká gbọ́.
Ìyàwó Aisha náà sọ pé ànábì ògòkè lọ, ó lálàá ni ọmọ ọdún 6.
Ní èjì ẹ tó sọ bẹ́ẹ̀ nígbà náà. Wọ́n sì wá kó fún wa, wọ́n sì wá lélẹ̀ wọ́n láti kó bẹ́ẹ̀ náà.
Ọmọ ọdún 6.
Ọmọ 6 years.
Ẹ sì tún kọ yíhun lẹ̀.
Ọdún wa kọ́ lẹ̀.
Ìwáyà ìyàwó Aisha níbi Isra wa Miraji.
Ìrájì. Fún àwọn ọdún 6 ńgbà náà. Ọ̀sẹ̀ wa ro lákàyè ẹ.
Nǹkan máa gbé láwọn èèyàn lọ́wọ́ nù tán pé tẹ́ tí wọ́n bá sọ pé ìyàwó Aisha, èmi tí bá ń wà sí ń wà lọ́wọ́ àdìs torí èmi èé sùn lóru. Ó ní àkókò tẹ́mi fi wo tíra tí ń fi wo àwọn àdìs tí ń pẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa gbé òun wà á máa èmi máa pa mí lẹ́rìn-ín, òun máa rẹ́rìn-ín pé àwọn arábísì láwọn alùsùn náà làwọn Ọlọ́run kí ló wá ṣe wọ́n báyìí. Ìkan sọ̀rọ̀ ńjọ́ kan gbà tá à ń sọ̀rọ̀, ó fẹ́ yẹ̀yẹ́ pé ẹ má lọ báyìí, ẹ má lọ ṣe kíní kan. Ìyàwó Aisha ó bẹ lọ́wọ́ ọmọ, ó tọrọ ọmọ lọ́dọ̀ Ọlọ́run títí títí tí Ọlọ́run ò fún wá sọ ní ìyá Abdullahi ọmọ jẹ ọmọ akpéyà ẹni tó ń lọ tọrọ ọmọ yìí gbogbo ìsẹ̀mí ẹ̀ kò jọ ọmọ 70 years lọ.
70 years. Ọdún mélòó ló wá fi wá tọrọ ọmọ?
Ló ń gbé pẹ̀lú ànábì 70 years tó lóun fi tọrọ ọmọ òun. Àbúrò ìyàwó mi tó bá tó ọmọ mi, àbúrò ìyàwó mi rí sí, ó tó 20 years tó fi tọrọ ọmọ tọ́lọ́ ń ṣe padà fún lọ́mọ ó tó bí Fatia after 20 years. Ọmọ ọdún mélòó wa ni Aisha sẹ́ni ah ó wojú Ọlọ́run, ó tọrọ ọmọ títí Ọlọ́run ò fún ẹni tó yẹ kó gbogbo sẹ́mi ẹ̀ kò tó 18 years nígbà táwọn bí fi kú. Wọ́n fẹ́ kó ìrẹ̀wẹ̀sì báwọn èèyàn nu pé ẹ má lọ bẹ́ẹ̀ nìkan, ẹ bá wà kú àgàn, ẹ wà bẹ́ẹ̀. Ìyàwó Aisha náà bímọ, wọ́n wá mọ̀ pé ẹni tó mọ̀ nǹkan tọ́jú kó rántí ẹni ó mọ̀ wá.
Ọwọ́ tí a tó máa wá abálọ́fẹ́ sọ ọ̀kan lọ́rọ́ tẹ́ni tí ó wà rí.
Rántí ẹni tí ó wà rí. Yẹ máa fi ìyàwó Aisha júwe ìyàwó Aisha Lọ́dún mélòó?
Júwe kágàn ni. Ọdún mélòó ló kàn fi gbádùn ọkọ ẹ̀?
Kì í ságàn. Àwọn yẹn wá fara jìyà fọlọ́hún.
Yọ.
Wọ́n wáyé, wọ́n á fara sin lọ́hùn.
Yọ.
Kàn fi jẹ́ àpẹẹrẹ kan lórí ilẹ̀.
Àgbọ̀dọ̀ mọ́ fi wọ́n ṣàpèjúwe yẹn, ó tọrọ ọmọ, ìyàwó Àìṣà náà ò bímọ. Ẹni bá ń gbọ́rọ̀ ìyàwó Àìṣà yóò máa gbé bí ọmọ 50 ọdún. Yóò gbé bí ọmọ ẹ̀yin gan, kò sẹ́ni tó mọ̀ tẹ́lẹ̀. Èmi mo já iṣẹ́ yẹn. Tó gbọ́ sábẹ́ ẹ̀rọ. Tó máa pa irọ́ gidi. So kí la fẹ́ yọ ló ń bẹ̀ ni pé àkídà mùsùlùmí, ẹ gbọ́dọ̀ nígbàgbọ́ pé ànábì gòkè lọ.
Ó gòkè lọ.
Ẹ jẹ́ kó wà lẹ́mìí.
Ó wà lọ́kàn wa.
Pẹ̀lú ẹ̀mí àtara.
Pẹ̀lú ẹ̀mí àti ara ló gbé gòkè.
Ó gbé gòkè.
Ó gbé gòkè.
Ó sì rí àwọn nǹkan tó yẹ kó rí.
Ó láwọn tó yẹ kó rí. Ọlọ́fẹ́ fi hàn.
Ó rí àwọn nine planets.
Orí wọn.
Ìròyìn ìrìn àjò rẹ̀ làwọn òyìnbó náà fi discover nine planets. Ìrìn àjò ẹ̀ náà ni nígbà tó ń bọ̀, mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí. Ó yẹ káwọn òyìnbó gan ti rọ́lọ́hùn pẹ̀lú ìrìn àjò.
Pẹ̀lú ìrìn àjò àti gbogbo rìsáàtì wọn.
Ó yẹ kán ti rọ́lọ́hùn.
Bá ti wá ọlọ́wọ́ bá kan.
Kò ṣeé rí.
Ṣé rí?
Nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ ń jẹta, ẹnu gbé mi tí mo sọ pé 4,000 kìíní kan ní 4,000 kọ́, 400,444, 400,000.
400,444 ní iye kìlómítà
òṣùpá sí ẹ̀tì wa ayé táwa ń lò yìí.
sí 400,444.
400,000 mile, 400,000 kilometre àti 444 kilometre ó ní distance tí rọ́kẹ̀tì bá gbéra báyìí láti ayé wa ń bí, ó máa ń lọ òkè, ó ń gòkè. Tó bá gòkè lọ, á débi tó ti máa wo gbogbo Planet.
planet.
Á wá rí pé gbogbo planet yẹn ó wà level yẹn la fi discover pé sánmọ̀ làwa náà ń gbé. Onílàákàlè là ń bá sọ̀rọ̀ o. Yóò wá máa lọ straight. Bó jẹ́ Pluto ló fẹ́ lọ ní o, bó jẹ́ Jupiter ní, bó jẹ́ Mercury ní, yóò wá ṣẹ̀ṣẹ̀ máa lọ. Yóò ti mọ iye ìrìn kìlómítà tó fẹ́ rìn. Eré yẹn, eré rọ́kẹ̀tì yẹn le bí ìṣẹ́jú ni. Ìyẹn náà fi ròyìn ẹṣin àlùbùrákì tánàbí gùn pé ẹṣin àlùbùrákì yẹn ìṣẹ́jú báyìí lérè rẹ̀. Mo rò pé ń gbọ́ ń sì yọ náà nídìí. Ṣé ẹ dákun, ṣé rọ́kẹ̀tì ń ṣẹ́ náà dí àbí òṣẹ́ náà dí? Báwọn òyìnbó ṣe rí ìmísí táwọn náà fi ń discover, táwọn fi ń lọ sí àwọn nine planet ni. So ànábì lọ́lọ́run fi ṣe àpẹẹrẹ yẹn. Bí ní àjẹ́ ṣe wá le tó, bó ṣe lágbára tó, kò lè júwe pé bójú Ọlọ́run ṣe rí rè, ọwọ́ rẹ̀ fẹ̀ ní o, kò fẹ̀ ní o, ó lẹ́sẹ̀, ó ló torí. So Ọlọ́run fi júwe pé òun wà káàkiri, ṣùgbọ́n òun dára ara òun, ògo òun, ọlá òun ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, ẹnìkan ò lè mọ bó ti tó.
Ẹnìkan ò lè máa kókó Ọlọ́run, Ọlọ́run bàbá Ọlọ́run, ẹnìkan ò lè mọ bó ti tó.
Ẹnìkan ò lè mọ bó ti tó. Ọlọ́run wá ní wàṣẹ́jára tá màlẹ́hùnà tá fil Kùránì.
وشجرة الملعونة في القرآن ونخوفهم فما يزيدهم إلا طغيانا كبيرا.
Ọlọ́run ní igi kan tó ń ṣépè tó ń fi gégùn nínú Kùránì lọ́nà wàṣẹ́jára iná ṣẹ́jára zakumi tó àmọ́lé sọ́tù dùnánù ló wà. Inna shajarata zakumi ta'amul ashimi yagili fi butuni kagali amimi mi lọ́bẹ̀ẹ́. Igi tá a fi gégùn, igi ọ̀rọ̀ tá a mọ oúnjẹ àwọn ẹlẹ́ṣẹ̀, mo ti sọ̀rọ̀ fún yín rí. Ọlọ́run ló dá wa. Bàbá yìí sọ pé wàhálà tọ́lọ́run ṣe lórí wa. Kúfùrù, ó ti wọnú kúfùrù. Àwọn ará bí gọ̀gán o, ẹ jẹ́ àmọ́dé mọ́. So
وشجرة الملعونة في القرآن.
Igi ègún tá a gégùn nu Kùránì.
ونخوفه فما يزيدهم إلا
Igi ègún mo sọ fún yín. Ẹ lọ níjàyà Ọlọ́run o. Ọlọ́run yìí sọba ọ̀dájú o.
Ọlọ́run dájú.
Kì í forí ẹ̀san jìyàn o. Bọ́bá ṣaburú ọ jìyà ẹ̀, ọ jìyà, ọ gbẹ̀san ẹ̀ṣẹ̀ rẹ̀.
Ọgbẹ́ ẹ̀sẹ̀.
Ọlọ́run ló dá igi, kò lè dá igi kan kó wá ṣépè légi o tó ti yé ọ. Ọlọ́run ní wọnú àwí fún mo fi ń dẹ́rù bà wọ́n pé kán fi jáwọ́ bí iṣẹ́ ibi ni. Àfáà mi ò gbọ́.
Àwọn lọ.
ونخوفهم فما يزيدهم إلا طغيانا
Ẹ dákun, láti jọ́ tọ́lọ́ ti ń dẹ́rù nọ́mbà wá pé tẹ́ ẹ̀ bá kírun ẹ wọ̀ ná, ṣé gbogbo wa làwa kírun? Bẹ́ẹ̀ bá ṣẹbọ ẹ wọ̀ ná, ẹ wọ̀ ná. Kò yẹ ká rẹ́ lẹ́bọ̀ kankan mọ́.
Òye kárí má. Ọlọ́tẹ̀ tó ti wá ròyìn iná bó ti lágbára tó.
Bó ṣe bọ́lọ̀ ṣe ròyìn ẹ̀ bó ṣe lágbára tó. Ṣọ́ọ̀ṣì wà ní Cairo bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, tán sì ń jarí tán ń ṣẹ̀sìn wọn. Kódà ṣọ́ọ̀ṣì sì ń bẹ́ Mọ̀dínà nísìnyí, wọn lágbára ni, wọ́n wà ń kọ̀rọ̀, wọ́n ń ṣe, tán ń ṣèjọsìn wọn, wọ́n wà ń bẹ̀. Èmi tọpinpin mo rí, mo débẹ̀ ní Mọ̀dínà. Bá a ṣe ń dẹ́rù bà wọ́n tó pé ẹ gbọ́dọ̀ ṣẹ̀sìn mí ìsìláàmù. Bẹ́ẹ̀ sì ni tọ́lọ̀ ń wí ni òyì hàn àmọ́ yábùtà ìgẹ́lẹ̀ ìsìláàmù dínà, ẹni bá wà nǹkan míì láì mú àlàáfíà wá níbi yìí kí yìí tí bá ń ṣe lẹ́sìn ọlọ́gbọ́lá mẹ́nu.
Àfíà ni. Àní gbàgbọ́ ẹgbẹ́ lọ́wọ́lọ́wọ́ tọ̀ ọ́.
A ti mọ̀ pé peace náà ní ìsìláàmù wẹ́, ẹ jẹ́ a máa lò bá wọn, ká máa lò lọ bẹ́ẹ̀ bó bá ṣe yé kálukú mọ́, ká máa dàbí. Ṣùgbọ́n ẹni ọ̀rọ̀ bá yé kóra yóò ra rìfáàsì ẹ sá máa wọ, ẹ sá máa wí bó bá ṣe yé.
Máa lò bẹ́ẹ̀. Lórí bá ti sẹ́yìn ni. Ọ̀rọ̀ lọ nìyí. Ìjà kú sí ni.
Ṣé ìwọ mùsùlùmí tó ń pààyàn ICC tó ń sọ la ilaha illallah, ṣé mo ṣe ìsìlámù ni wọ́n ṣe?
Wọ́n tọ́ ní bọ́ọ̀bù mára tọ́ ṣùgbọ́n ọ̀rẹ́ àárín àwọn èèyàn kan lọ tó kú wọn.
Ṣé ìsìlámù ni?
Ṣé Ìsìlámù náà nìyẹn?
Ẹ máa tanra yín jẹ.
Àbí wọ́n tó ń bọ́ sí orí social media tó ń fi àwọn àjẹ bàbá rẹ lólódo.
Ṣé ìsìlámù ni?
Ọ̀rọ̀ kò mọ́ kéwú.
Tó Prepare for shock, prepare for shock.
Ṣé Ìsìlámù náà nìyẹn? Ìyá for sure.
Ṣé ìsìlámù ni?
Àbẹ̀ pé ìyá sáti mọ́lé tá. Ṣé Ìsìlámù náà nìyẹn?
Ṣé ìsìlámù ni? Ìsìlámù kọ́ yẹn.
Ìsìlámù kọ́ yẹn. Ìsìlámù kọ́ yẹn.
Máa sọ̀rọ̀ sí ẹ báyìí, ah, wàá wọ kómà.
Àwọn kọ̀ kó màá ní kí bá sọ̀rọ̀ sí ẹ.
Ṣé ìsìlámù ni?
Ọ̀rẹ́ ìfẹ́ra rẹ ní Mùsùlùmí, ọ̀rẹ́ fi sílẹ̀ láì bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Kama yabta gẹ́rẹ́ ìsìlámù dínà fàlà yóò kí bala mi ọ̀gbọ́.
وما يبتغي غير الإسلام دينا فلا يقبل منه وهو في الآخرة من الخاسرين.
Pépà.
Ọlọ́ni wọ́n ṣẹ̀jẹ̀rẹ́ta màlẹ̀hù náta
وشجرة ملعونة في القرآن.
Wọnú àwùgbé fún.
ونخوفهم فما يزيدهم إلا طغيانا كبيرا.
Ràkúnmí Sọ́ọ́líwù, ràkúnmí Sọ́ọ́líwù, ṣé ńgbà tí ràkúnmí jáde láti inú àpáta fáwọn ará Mọ̀dínà tó Sọ́ọ́líwù sáà torí ẹ̀gbà?
Ṣé wọ́n torí ẹ̀gbà?
Sáà torí ẹ̀gbà ṣébí wọ́n dìtẹ̀ pa ràkúnmí náà.
Wọ́n padà padà fún mí náà ni. Wọ́n kópa ni.
Àwọn àṣìábùlẹ̀ ká ti ń kọ́ àwọn ìlú olókè.
Lólókè.
Kásàbẹ́tì àṣìábùlẹ̀ ká ti múrísẹ̀lì náà.
Àwọn náà kò jíṣẹ́ bá rántí wọn nírọ̀ ni.
A fún wọn lágbára débi pé ọwọ́ ni ò tán bá kí ọwọ́ bọnú àpáta, wọ́n sì máa yọ yàrá.
Ó máa rí òkúta ni.
Wọ́n sì máa yọ pálọ̀.
Ó máa yọ yàrá, ó máa yọ pálọ̀.
Ọlọ́run dá lọ́lá débi pé àpáta rọ̀ fún wọn.
Àpáta rọ̀ fún wa tí wọn ni. Ó máa bu àpáta nígbà tó máa bu búrẹ́dì ni.
Bá a ṣe dá wọn lọ́lá yìí tó, wọ́n padà ṣàgbére sọ́lọ̀ náà.
Wọ́n padà ṣàgbére sọ́nà wọn bọ́ba àlejò ọlá náà ni. Ìyá pé ìrìn ó kùn wọn láyé.
Àwọn ará Mọ́kà, Wọ́n ń wá àmì. Ọlọ́ni wà nábì. Ọlọ́ni ìwọ náà jẹ́ kó mọ̀.
Yámà.
Ọlọ́run fi ní kí tàràbá tí sáà tó wà ń ṣàkàlẹ̀ kàmọ̀rù. Àmọ́ o, àmì pé àlìkí àmọ́ súnmọ́nu o. Sọ fún wọn pé kí òṣùpá ó máa bọ̀ kó jọ bẹ́ẹ̀ lójú wọn. Kán fi dá ọ mọ̀ pé ọ̀yí ṣèèyàn lásán bíi tiwọn. Wọ́n wá gbé òṣùpá wá. Wọ́n wá rí òṣùpá.
Wọ́n ní
Òṣùpá wá pín.
ó pé
Ànábì á ní kó máa lọ padà.
wọ́n lọ padà.
Wàhíń yàrá àyàtá bí wọ́n ti rí àmì náà yúrì ìlú wọ́n sẹ́rí náà.
Wọ́n tún sẹ́rí, wọ́n tún bẹ̀rù bá ní wọ́n yán fọnù fìrí náà ni.
Wàkọ́lù sírù mùsùlùmí wọ́n ní rọ́ náà ni.
Wọ́n ní àgbélẹ̀ ẹ̀rọ lélẹ́yìí o.
Ẹnìkan lọ́lọ́run fánábì lámì. Ṣébí inú Kùránì la ti rí i?
Àbí?
Ẹ lọ wo Súràtù Kọ́mọ́rù àbí bẹ́ẹ̀ náà kọ́.
Ọ̀rẹ́ ìlú wa ní sáfù kọ́mà.
Iki tàrà bá ti sáà tú
اقتربت الساعة وانشق القمر.
wá àǹsákàlẹ̀ kọ́mọ́rù. Òṣùpá pín.
وإن يروا آية يعرضوا ويقولوا سحر مستمر.
Wà ń yàrá àyàtá nígbà tí wọ́n rí àmì
يعرضوا.
wọ́n sẹ́rí.
Wọ́n sẹ́rí, wọ́n fọnù fìrí, wọ́n bẹ̀rù bá rí.
Wọ́n sẹ́rí o.
ويقولوا سحر مستمر.
Wọ́n ní rọ́ ni. Wọ́n ní rọ́ ni, wọ́n ní dán ni.
Wọ́n ní dán ni jàre.
Bí ìwọ náà ṣe ń sọ pé agbára omi òpùrọ́ ni. Òjò wa ń rọ̀, ń gbòjò wa ń rọ̀ nǹkan, ṣé mo ti wá lówó? Ẹ̀mí rẹ ni ò ní jẹ́ ọ ní ọ̀ ní ọ̀ sì ní ní.
Ẹ̀mí rẹ̀ ni. Ẹ̀mí rẹ̀ ní jábútẹ̀ rẹ̀ náà ni.
Àwọn tí ó sì máa ní ó máa ní.
Ó máa ní ìmọ̀nà.
Òjò ń rọ̀, ń gbòjò wa ń rọ̀ nǹkan. Ó ń ṣàdúrà òjò ń rọ̀. Ṣé mo ti wá gbaṣẹ́?
Ṣé mo ti wá gba kọ́ńtàkì?
Ṣé mo ti gba kọ́ńtíráàtì?
Ẹ̀mí rẹ̀ ti ń já ọ ti ń dá ọ láàmú láti ijọ́ náà ni ọdún ṣe.
Ọlọ́ọ̀ni rẹ̀ ànábì ń yàrá wá yàtá.
Ní a bá rí àmì.
يروا آية يعرضوا ويقولوا سحر مستمر.
Ọ̀rọ̀ tó bá hàn nù Kùránì, ẹ má jẹ́ amẹ́kànlé lórí.
Ká má mẹ́kàn lé lórí. Ká gbà tó mẹ́tì kiri.
Ànábì ṣe mírèkù o.
Ayọ̀lá ṣe mí ló kù.
وكذبوا واتبعوا أهواءهم وكل أمر مستقر.
Wọ́n sọ pé rọ́ ni. Àbí so Ọlọ́run ọba yìí ó ń gáìdì àwọn òjíṣẹ́ rẹ̀ gan-an. Ó ń yẹ ká mọ̀ yìí pé bó ti rí ń gbà yẹn náà lórí ń sìn.
Náà lórí ṣe change.
Kò change.
Aláwọ̀ yí padà.
So tá a bá wo dáadáa, wọ́n ní yakulu ta'ala li rasulillah sallallahu alaihi wasallam.
يقول تعالى لرسوله صلى الله عليه وسلم محرضا له على إبلاغ رسالته.
Mọ̀hárídọ̀ ala ìbùlágìrì láti ó fi ń ṣe ìtìrálù sí, ó fi ṣẹ́rí sí láti pé òun ránṣẹ́ gangan kó lè mọ̀ pé òun rán òun ṣẹ́, pé òun dúró tì òun, ó ní àátàbí náàsì pé Ọlọ́run dúró tì í tó ti yọ pé Ọlọ́run rọ kíká ó dúró tì í.
Ánà kúmọ̀ lọ. Ó tó tì í.
Ó wà pẹ̀lú ẹ̀.
ومخبرا له بأنه قد أصابه من الناس.
Ó sì jẹ́ ó sì ń túmọ̀ sí pé Ọlọ́run ti dáàbò bò nípa àwọn èèyàn pé iṣẹ́ tá a rán yóò rí jẹ́ débi tá a fẹ́ kó jẹ́.
Jẹ́ ibi tá a fi jẹ dé.
فإنه القادر عليهم وهم في قبضته
Wàtá
وذات قهره وغلبته.
Ọlọ́run ọba ló kápá lórí ẹ̀dá gbogbo wa bá a ṣe mọ ní àbí ìgbà tá a wà nínú ẹ̀bù ọwọ́ Ọlọ́run pé tọ́lọ́run bá máa ń lọ́wọ́ ni àti pílánẹ̀tì kínní àti kejì àti lórí mẹ́sàn-án nínú ọwọ́ Ọlọ́run ni lálẹ́ kó wà.
Kàlùkù wà.
Tó bá wù báyìí ó lè fún mọ́wọ́.
Ó lè fún ní tí ó fún ní ọjọ́ fún búrẹ́dì 200 naira ọwọ́.
Tí ó fún nṣó wájú.
قال مجاهد وعروة بن الزبير والحسن وقتادة وغيرهم في قوله وإذ قلنا لك إن ربك أحاط بالناس.
Ìyẹn ni pé ẹ àsọmọkà mi ni.
أي أصبك منه.
Ọlọ́run ó ti dáàbò bò ẹ́. Ìwọ tó wà tó ń gbọ́ mi báyìí, àti ìwọ tó ń wò mí báyìí, àti ìwọ tó ń wò mí lórí nẹ́ẹ̀tì, Ọlọ́run ó dáàbò bò ẹ́ lọ́wọ́ ọ̀tá.
وقوله وما جعلنا رؤيا التي أريناك إلا فتنة للناس.
Nìṣówájú.
قال البخاري حدثنا علي بن عبد الله حدثنا سفيان عن عمر عن عكرمة عن ابن عباس وما جعلنا رؤيا التي أريناك إلا فتنة للناس.
Ọ̀ ń gbọ́ bọ̀. Ọ̀ ń gbọ́ bọ̀. Ọ̀ ń gbọ́ bọ̀. Ọ̀yá, nìṣówájú.
قال هي رؤيا عيني.
Ìrí ojú ni o. Rírí ojú.
رسول الله صلى الله عليه وسلم ليلة أسري به.
So ànábì rí Ọlọ́run. Bí ìgbà tí èèyàn wà ní èèyàn débí nsìn, èmi èso Ọlọ́run o, mo fi ń ṣe àpèjúwe kó lè yé ni o. Ó wá dénú ìjọ àsáwàrà báyìí, nígbà tó dénú ìjọ àsáwàrà, àwọn á ń ṣò mí nínú tẹlifíṣàn, ṣùgbọ́n bó ṣe ń ṣò mí nínú tẹlifíṣàn yẹn, ọkàn rí àpẹẹrẹ kan tó rẹwà. Wọ́n sọ pé èmi ni mò ń bá yín sọ̀rọ̀ yìí o.
Máa sọ̀rọ̀ yìí.
Nta nàbì rí nu. So kò rójú, kò rọ́wọ́, kò rẹ́sẹ̀. So wọ́n fi sọ pé ìyàrú yàhá ẹnu.
هي رؤيا عين.
Orí àhá.
أريها رسول الله صلى الله عليه وسلم ليلة أسري به.
Òru ìgbà tí Ọlọ́run gbà nábìrin lọ.
عليه وسلم.
Mùjísà tànábì nù. Àkídà mùsùlùmí ó gbọ́dọ̀ gbà pé ànábì gòkè lọ, ó sì rí Ọlọ́run.
Ó sì rí Ọlọ́run.
Wọ́n ní wàtásà farabalẹ̀, wàtásà Ibrahima bẹ̀lẹ̀hólàtì.
والشجر
Wọ́n ní asa Ànábì Ibrahim lẹ́sà pẹ̀lú pé máa jẹ́ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ Ọlọ́run.
Wàtásà Musa bẹ̀lẹ̀kàlám.
A fi pípa pípọ́rọ̀ Ọlọ́run kọ́lọ́ náà sì máa gbọ́rọ̀ rẹ̀, a fi sa Ànábì Mùsá lẹ́sà.
Wàtásà Yísà bìrúhìlẹ̀ kúdìsì.
Ànábì Ìsá ń tà fi sa lẹ́sà, òun náà ní pé ẹ̀mí mímọ́ ni.
Wàtásà Muhammadu bìrúyàtì.
Ń tà fi sákàlẹ̀ lápá lẹ́sà náà ní pé òun rí Ọlọ́run ọba ọba àlejò ọlá.
Tó bá sọ pé rúyàtì wà lá ní ọ̀gbọ́nu o.
Ọgbọ́n ni ẹ.
Ànábì Yusufu ní lálàá o.
Ooo.
Alákọ̀ǹtà ànábì o.
Àlákọ́.
Rúyàtì ni o.
Rírí ojú ni.
Rírí ojú ni o. Tó jẹ́ ń sìn. Lóga yẹn ni wọ́n lò nínú sọ́ọ̀tù Yusufu. Bí tafsiri hàlámì ni wọ́n pè é. Rúyàtì òun ni wọ́n lò fún ànábì o. Allahu alam.
Ọlọ́wọ́ bá yí ọlọ́wọ́ ní mímọ́.
Bó ṣe yé mi lọ́nu o. Mo sọ̀rọ̀ pé àyà Kùránì là ń lò. So ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ lónìí ni pé ìwọ ọmọ ìyá mi, gbà pọ́lọ̀ ń bẹ pẹ̀lú rẹ̀.
Gbà pé Ọlọ́run bá ń bẹ ní gbogbo, ó sì wà pẹ̀lú rẹ̀, ó wà pẹ̀lú rẹ̀, ó wà lókè, ó wà lẹ̀.
Bàbá tí ń ṣàdúrà fún ọ, gbà pàdúrà rẹ ti gbà.
Máa bàbá jọ ààrẹ ti gbà.
Gbà pé Ọlọ́run ti gbàdúrà rẹ.
Gbà pé Ọlọ́run ọba àlejò ọlá kò ti gbàdúrà rẹ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe nígbàgbọ́ pàdúrà tèmi ti gbà.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi bí ẹnìkan ṣe nígbà pápá mi ti gbà.
Ó ti parí. Ìwọ yẹn lọ ráyé wá.
Ìwọ ló bá ti nígbà bọ́ bẹ́ẹ̀ lọ́ráyé wá.
Wallahi.
Ìwọ lọ́ráyé wá o.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun.
على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ máa ń tó lọ.
No.